Àfi kí Ọlọ́run fún wa ní ọkàn sùúrù, torí ọkàn sùúrù ni mo lè pè é. Mo fẹ́ sọ̀rọ̀ nítorí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí èèyàn kan tá a mọ̀ ni. Tí ẹ bá béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wípé tó bá bá ìyàwó ẹ̀ tàbí àfẹ́sọ́nà ẹ̀ pẹ̀lú ọkùnrin míì nínú yàrá ẹ̀, kí ni yóò ṣe? Mo ti béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n ní, "Ah! Nǹkan ó gbiná o, àwọn ó pàdánù, àwọn ó gun lọ́bẹ, àwọn ó ṣe nígbà, àwọn ó ṣe láwo." Tí wọ́n bá béèrè lọ́wọ́ obìnrin míì náà, á ní láyé kò lè ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ iná ó ràn. Iná lè ràn, àmọ́ gbogbo nǹkan pẹ̀lú sùúrù o, torí ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Arákùnrin kan tí mo mọ̀ ló ṣẹ̀ṣẹ̀ ti ẹ̀wọ̀n dé, ọdún 10 ló lò, 20 ọdún ni wọ́n fún un. Ó bá ìyàwó ẹ̀ pẹ̀lú ọkùnrin míì nínú yàrá ẹ̀, ó sì mú glass cup, ó là mọ́ lórí. Wọ́n gbọ́kùnrin yẹn dìgbàdìgbà, ó di ilé ìwòsàn. Nígbà tí wọ́n máa gbé délé ìwòsàn, wọ́n lókùú ni wọ́n gbé wá, òkú lẹ́lẹ́jà ń tà á. Lẹ́yìn ẹ̀ ó di kóòtù, àwọn ẹbí arákùnrin yìí sọ pé àwọn máa ṣẹjọ́. Wọ́n ṣẹjọ́ tán, wọ́n rán arákùnrin yìí lẹ́wọ̀n, wọ́n fẹ́ pa á tẹ́lẹ̀ nítorí pé ẹjọ́ apààyàn ni wọ́n fi kàn án. Ọpẹ́lọpẹ́ pé ó ní àwọn lọ́ọ̀yà tó gbó lẹ́nu. Àsìkò tí àwọn gómìnà máa wá yọ àwọn èèyàn kúrò tí wọ́n bá lọ wo ẹ̀sùn wọn kúrò lẹ́wọ̀n, Ọlọ́run jẹ́ kó mọ̀ èèyàn díẹ̀. Àwọn yẹn ni wọ́n wá lo ipò yẹn sọ́dọ̀ gómìnà kan tó yọ kúrò lẹ́wọ̀n, ṣùgbọ́n ó ti lọ ọdún 10. Nígbà tó padà dé lẹ́yìn ọdún 10 yẹn, ìyàwó tó torí ẹ̀ lọ ẹ̀wọ̀n tó fọ́ glass cup mọ́ èèyàn lórí tẹ́ni ẹ fi kú, ó ti bímọ méjì fẹ́lòmíì. Ẹlòmíì tó wá bímọ méjì fún yẹn náà wá ti fẹ́ kọ̀ ọ́, nítorí wípé ó jẹ́wọ́ fọ́kọ arákùnrin ń gbọ́ fọ́kọ arábìnrin yẹn ńgbà tọkọ dé pé ìyàwó òun ṣèyàn rẹ̀, òun ò mẹ́ o, ṣùgbọ́n òun gbọ́ case ẹ̀, ṣùgbọ́n òun mọ̀ pé n tó ṣẹlẹ̀ rèé, ọ̀rẹ́ òun kan ló jẹ́ kóun gbọ́ nígbà tó rí pé ìyàwó tóun fẹ́ tó bímọ méjì fóun ni. Òun wá bí léèrè pé báwo ni case ọkọ rẹ? Lọ́ba ní, lágbájá ọkọ, ibi tó máa kú sí ló wà yẹn. Arábìnrin tá à ń sọ yìí sì ti bímọ kan fọ́kọ ẹ̀ tẹ́lẹ̀. Kọ́lọ́run máa ṣọ́ wa ni o. Bó ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin o. Àmọ́ ẹ jẹ́ ká máa ní sùúrù. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀, èèyàn ò lè ní kò lè ṣẹlẹ̀ tàbí ó lè ṣẹlẹ̀. Kúrò ń bẹ̀ o. Gbìyànjú láti kájú agídí inú ọkàn àti owú. Ìwọ̀nba ló dùn mọ́ o. Mi ò mọ̀, kò sí nínú ọ̀rọ̀ òfin o. Ẹni tó bá pààyàn, wọ́n pa ni o, tàbí kó lọ sẹ́wọ̀n gbére.